Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Àsìkò tẹ́yìn bá ṣá wà níbi tẹ́ ẹ wà, ẹ kú dédé àsìkò náà. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Bàbá Gbàgede Ìmọ̀ ni gbogbo yín mọ̀ mí sí náà lẹ́sìn fi ń pè mí. Mo kí gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé for the first time tí wọ́n ń wo channel wa. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí o. Facebook lẹ́yìn tí wò wá fúngbà àkọ́kọ́ ni, ẹ máa follow wa. YouTube lẹ́ tí wò wá ní Gbàgede Mọ̀, Bàbá Gbàgede Mọ̀ láwà lórí YouTube. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ subscribe fún wa. Àbórí Instagram lẹ́yìn ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́, ẹ o, à ń jẹ́ gbàgede mọ̀_22, ẹ follow wa ń bẹ̀ náà. Bó bá jẹ́ pé orí TikTok ni, ẹ̀yin ẹ lọ sí Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok, kẹ́ ẹ follow wa ń bẹ̀. Láwọn àyè mẹ́rẹ̀ẹ̀rin tá a wà yìí, àdúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ti tẹ̀lé wa, ẹ ṣeun o. Lágbára Ọlọ́run, ire owó, ọmọ, àlàáfíà ara náà ni ó tẹ̀lé yín. Ẹ má jẹ́ kí n bókò lọlé olóró, ẹ má jẹ́ kí n dà wá láàmú púpọ̀ ní àṣálẹ́ yìí. Ohun tí mo fẹ́ sọ fún wa lónìí, àbí ohun tá a gbé wá lórí ètò ọ̀rọ̀ tó lọ ní òní lórí ìkànnì BGI TV, ohun tó ń jà rànyìn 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 nílẹ̀ ni o, tó ń jà lórí ọ̀rọ̀ ìtú tí Dúpẹ́ Onítìrí àti àwọn ọmọ ẹ̀ tí wọ́n lọ pa ní ìlú Ìbàdàn, bí wọ́n ṣe lọ fipá tọ́ láwọn fẹ́ fipá gbàjọba. Ọ̀nà méjì ni ètò yìí máa pín sí lónìí. Ọ̀nà àkọ́kọ́, àwọn Dúpẹ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ìjọba Nàìjíríà. Ọ̀nà méjì tí ètò yìí máa pín sí lónìí ní Yorùbá ní, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ náà? Mò ń rorí òwe tó lè bá ní tí mo fẹ́ ṣe yìí mu ni, àbí nǹkan tí mo fẹ́ sọ, òwe tó bá mu ni mo fẹ́ fi bẹ̀rẹ̀. Yorùbá ní bí aráalé ẹni bá ń jèkúté onídodo, bí a bá tètè sọ fún un, kùrùkẹrẹ ò ní jẹ́ sùn lóru. Bá a bá sì fi òkú ìyá wèrè lẹ̀ fún wèrè, wèrè lè sòkú ìyá rẹ̀ jẹ́ o. Sóríire òkúkú pé kò mọ̀ pé ìyá òun ni. Ó náà ni tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí Dúpẹ́ ń ṣe yìí. Mo sọ lẹ́ẹ̀kan pé bára alẹ́ ẹni bá ń jèkúté onídodo, tí a bá tètè sọ fún, kùrùkẹrẹ ò ní já sùn lóru. Nígbà tí Dúpẹ́ bẹ̀rẹ̀ wèrè tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, èmi kíní jáde, mo pariwo day one tí wọ́n ti gba Dúpẹ́ sínú Yorùbá Nation. Mo wà nínú ẹni tó against ẹ̀ nígbà náà pé ẹ ìyá wa Dúpẹ́ Onítìrí, ìyá wa Dúpẹ́ ní ìyá yín wo níjọ́ wo? As at then, I don't even know what she was up to then. I didn't know that she has a plan, but I against it totally. In fact, ó fẹ́ pẹ̀lú nǹkan tó jẹ́ kí n kúrò nínú Yorùbá World Media, tó jẹ́ kí n rọjọ́ra mi kúrò, ọ̀rọ̀ Dúpẹ́ pẹ̀lú. Torí tí n bá rí gbà yẹn tó bá ń pàṣẹ tó ṣe, inú máa ń bí mi láti ilẹ̀ wá ni pé níjọ́ wo ni woman yìí dé? Àwọn obìnrin tó bá nínú struggle yìí, kí ló dé tó rọ́ gbogbo àtobìnrin àtọmọdé àtàgbà tó rọ́ wọn sẹ́yìn, tóun wá sáré háì? Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́, bàbá Bánjí Akíntóyè ní ká bá wí. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé wọ́n máa ń tètè trust èèyàn tí wọ́n bá rí. Bàbá máa ń tètè trust ẹnikẹ́ni tó bá rí, tó bá rí pé lè ní potential, wọ́n á sáré trust ẹ̀. Òun ló ṣẹlẹ̀ yìí. Ẹ wo aburú tí Dúpẹ́ ṣe nílẹ̀ Yorùbá fún wa.
Ìtí Dúpẹ́ dọ́gbọ́n ṣe yìí, Ọlọ́run ò ní jẹ́ aríláburú ni. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣé ẹ rò pé mi gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation, ṣé ẹ rò pé mi wá safe pẹ̀lú gbogbo tútí Dúpẹ́ pa yìí? N tó wá ń dùn mí ni pé ẹni bá mọ ibi tí Dúpẹ́ wà, kó bá kọ sí comment wípé èmi mọ ibi tó wà, mo mọ ibi tó ti ṣe broadcast yìí, kí tọ̀hún kọ sí comment. Kò sí ẹ̀dá alààyè kan tó mọ ibi tí Dúpẹ́ wà lẹ́yìn àwọn tó ń jọ ń ṣe tí wọ́n mọ ibi tó wà. Kódà lára àwọn tó ń jọ jẹ́ òpùrọ̀ ẹgbẹ́ wọn, kò sẹ́nikẹ́ni tó mọ ibi tó wà nù gbogbo wọn. Broadcast tó ṣe yìí, kò sẹ́nikẹ́ni tó lè sọ pé bí báyìí ni Dúpẹ́ jókòó sí tó ti ṣe broadcast. Kò sẹ́nikẹ́ni tó lè sọ bẹ́ẹ̀. Ó kó àwọn ẹni ẹlẹ́ni, ó kó wọn síjà àkókò, ó kó wọn sẹ́nu kìnìún. Kí la mọ̀ tó máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn tí wọ́n kó yẹn? Eléyìí yàtọ̀ sí tàwọn tí wọ́n rí ní radio station ní last year o. Àwọn eléyìí wà fully armed. Àwọn eléyìí kò yàtọ̀ sí treasonable felony ní n tí wọ́n commit. Ìdìtẹ̀gbàjọba of highest order ni tó fojú hàn. Tó bá ti bùgàdà lọ́la, bíjọba bá jẹ́jọ irú ìjọba Fúlàní tó lọ, ṣé kò ní pàṣẹ gbogbo tó jẹ́ Yorùbá Nation, anybody tó bá ti sọ̀rọ̀ pa Yorùbá Nation, ẹgbẹ́ ẹ wo gbà tí a ti ń bá wà lábọ̀. Ẹ jẹ́ ká sọ pé irú èmi, 2021 lèmi ṣẹ̀ṣẹ̀ ní interest, nígbà tí àwọn Fúlàní yẹn tí menace wọn wá kọjá bẹ́ẹ̀, mo wò pé okay, best thing, ẹ jẹ́ kí Yorùbá máa lọ lóòótọ́. That was when Olóyè Sunday Igboho, when he started his struggle, tí mo rí pé yes, máa yìí tó ń ṣe correct. That was when I started promoting his activities via my own TV station. Láti gbà yẹn, ká tiẹ̀ sọ pé gbà yẹn nírú wa ètò mọ̀, àwọn kan ni wọ́n ti ń bá bọ̀ látọdún yìí wá. Ṣé Dúpẹ́ ò ṣetán láti da gbogbo ẹ̀rù báyìí? Ṣé kò ṣetán láti da gbogbo owó wàhálà táwọn èèyàn ti ná, owó tó ti ná àti ìyà tó lóyè Sunday Igboho jẹ? Ṣé Dúpẹ́ ò ṣetán láti rìbomi báyìí? Mo yẹ sọ pé tára ilé ẹni bá ń jẹ èkúté onídodo, tí a bá sọ fún un, kùrùkẹ́rẹ́ ò ní já sùn lóru. Ó rèé o, olópadà ṣẹlẹ̀ yìí. Ọ̀dàlẹ̀ balẹ̀kú tí Dúpẹ́ yà, olópadà ṣẹlẹ̀ yìí. Ìwà apààyàn, ìwà apanirun tí Dúpẹ́ ń wù fún àwọn tí wọ́n ń tẹ̀lé, olóṣẹlẹ̀ yìí. Nǹkan méjì ló ń ṣe Dúpẹ́. Ṣé ẹ rí n tó ṣe wẹ́rẹ́ yìí? Dúpẹ́ ti di fuckingly stickingly rich lórí n tó ṣe wẹ́rẹ́ yìí, torí pé àwọn kan gọ̀ tí wọ́n wà nílùú òyìnbó. Mi apologize láti sọ pé wọ́n gọ̀. Àwọn arìndìn ọ̀dẹ̀ amúkúmẹ́kọ̀ọ́ kan wà nílùú òyìnbó tí wọ́n ń ṣe wàhálà lójú méjèèjì, tí wọ́n ń fi àgùn wọn rí owó tí wọ́n ń kó fún Dúpẹ́, nítorí pé wọ́n nígbàgbọ́ pé Dúpẹ́ ló máa kó àwọn débùté ayọ̀. Wọ́n nígbàgbọ́ pé Dúpẹ́ ló máa yọ ilẹ̀ Yorùbá kúrò nínú ọ̀fìn tí ilẹ̀ Yorùbá wà yìí, which is a biggest lie, irọ́ of highest order. Tẹ́ ẹ bá fẹ́ gba nation, tí Yorùbá bá fẹ́ lọ, bí Yorùbá ṣe máa lọ kọ́ leléyìí. It is never through violence, no. Ẹ padà lọ béèrè lọ́wọ́ àwọn bàbá Bánjí Akíntóyè pé ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé. Ayé àtijọ́, láyé ìgbà kan, àwọn countries kan wà tí wọ́n ti succeed látọ̀, ti di big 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 countries lénìí lóòótọ́ lóòótọ́, tó jẹ́ pé through violence ni wọ́n fi lọ, ni wọ́n fi gbàjọba lọ́wọ́ àwọn tí wọ́n colonize wọn. Like for example, bí India, tí wọ́n gbara wọn kúrò lọ́wọ́ British. Àwọn Britain ni wọ́n colonize India. Wọ́n padà gba independence pẹ̀lú violence ni wọ́n gbà kúrò lọ́wọ́ India, lọ́wọ́ British government. Yes, America, the same thing. Kò ní yà wá lẹ́nu that àwọn British, àwọn Britain, wọ́n colonize America. America padà gba independence lọ́wọ́ wọn via violence.
Through violence ni wọ́n fi lọ. A lot of countries, a lot of countries like that, but that was then, not now anymore. Yorùbá lóhun tá a bá fi ẹ̀lẹ̀ mú ní pẹ́ ní tọ́jọ́, ohun tá a bá fagídí mú máa ń bọ́ fọ́dànù ni. Ìyí tí Dúpẹ́ ṣe yìí, kí ni ká pè? Ó ti bọ́ fọ́mọ lọ́wọ́ nísìnyí. Àwọn tí wọ́n kó yẹn, ẹ sọ fún mi, what is going to be their plight? Are they not Yorùbás? Ẹ má ṣọ́ àwọn eléyìí, àwọn eléyìí kọ́, mistake ló wà náà eléyìí. Àwọn normal gangan, àwọn Yorùbá nation inú ẹjọ́, àwọn Dúpẹ́ nation fighter, àwọn yẹn ni kẹ́ ẹ máa ṣó, torí pé ọ̀rọ̀ sì máa wá lórí àwọn tẹ́ ẹ ṣó yìí. Mistake làwọn eléyìí, wọn kì í ṣe ara wọn. Now, tí wọ́n bá kó àwọn ẹni yẹn tí wọ́n lọ patú fún wọn, ẹjọ́, ṣé wọ́n ń ṣọmọ Yorùbá mọ́ ni? Are they not part of us? Yorùbá náà sàǹsọ lẹ́nu. Ǹjẹ́ one spanner ò ti lost nínú Yorùbá? Àwọn tẹ́ ẹ rí tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn, akíkanjú èèyàn ni wọ́n jẹ́, wọ́n kàn ṣe ní wrong way ni. Bó bá wá jẹ́ right way nírú wọn ready láti fight fúnlẹ̀ Yorùbá in a right way, in a right manner, bóyá irú wọn ò bá wà nínú àwọn tó yẹ kó form ológun nígbà tí Yorùbá bá gba independence truly in a normal way, bóyá irú wọn ìbá wà nínú àwọn tó yẹ kó form ológun wa. But now they are wasting them away, a lot of them like that. Àwọn míì tó ń warm up tí Dúpẹ́ tó máa waste life wọn, ó waste àwọn kan ní last year. Ìtókù ti kú, ìtó wà ní incarceration wà ń bẹ̀ nù wọn. Àwọn set míì la tún rí ní year yìí. Who knows the next step tí Dúpẹ́ fẹ́ gbé pẹ̀lú Ìjìnlẹ̀ Marcus àti Black Lion àtàwọn ẹgbẹ́ ẹ̀ tó kù? Ta ló mọ irú gbèsè míì tán tún fẹ́ gbé? Ó ní mo ṣe ń fi àsìkò yìí pé ẹ̀yin tẹ́ bá ń wò mí, tẹ́ wà lẹ́yìn Dúpẹ́, Dúpẹ́ fi yín rúgbó ni. Nǹkan méjì ló ń ṣe Dúpẹ́. Àkọ́kọ́ ni pé Dúpẹ́ fi yín cash out. Ìtí Dúpẹ́ ṣe yẹn sìn, àwọn kan wà tí wọ́n ní owó lọ́wọ́ ṣùgbọ́n wọ́n gọ̀ tán wà ń lu òyìnbó. Ìyí tó ṣe yẹn, wọ́n ti believe ẹ̀ pa páwọn ti gba country, àwọn ti gba nation, wọ́n á tún máa wá kówó fún un. Number one ìrònú ẹ̀ tó fi ṣe tó ṣe nìyẹn, kẹ́ ẹ lè máa kówó yẹn wá, kẹ́ ẹ lè believe pé òun ń ṣiṣẹ́, kẹ́ ẹ lè believe pé òun struggle, kẹ́ ẹ lè believe pé òun lòun wà ní right track, whereas ó ń fi kú tó ń yá pa àwọn èèyàn tó ń tẹ̀lé ni. Number one reason tó fi ṣe bẹ́ẹ̀. Number two reason tó fi ṣe bẹ́ẹ̀ ni pé this woman is hungry and thirsty for immediate leadership. Ó fẹ́ di leader Yorùbá land dandan dandan at all cost. Mo kọ́ believe tẹ́lẹ̀ pé government ló ránṣẹ́, but I must be sincere with you, gbogbo ọmọ Yorùbá, government kankan ò rán Dúpẹ́ ṣẹ́ o, wọn ò rán níṣẹ́. Ebi leader ló ń pa Dúpẹ́. Ṣé ẹ gbàgbé pé olóṣèlú ni? Ó ti kọ́kọ́ du governorship lẹ́kọ̀ọ́, kò wọlé. Wọn tiẹ̀ kódà wọn tiẹ̀ láwọn rí bóyá ló ní two votes. She just want to become leader at all cost. Dúpẹ́ want to become leader at all cost. Gbogbo tó bá gbà, ó fẹ́ fún un kó dolórí. Ẹ wo bó ṣe ṣe, ẹ wo orú ìjókòó broadcasting yẹn, bí ẹni pé president ń báráàlú sọ̀rọ̀. I don't know, I can't find it, where a single woman, a single soul can be the owner of a whole country. We are talking of a country here, not one village, not one city, not one state, but a whole country. Ni woman kan ṣoṣo ló fẹ́ gbà, ló fẹ́ di leader, and she wants to do it through violence, maiming and killing anybody. Ẹ wo tó ṣẹlẹ̀ now. We have videos tó jẹ́ pé one on one shoot at sight táwọn agbófinró ṣe pẹ̀lú àwọn tó rán lọ. Wọ́n fìbọn fọ́ mi lẹ́sẹ̀ inú wọn. Ṣé Dúpẹ́ lọ́sípítù tó fẹ́ gbé wọn lọ? Kò dẹ̀ sí tó fáwọn ẹni yẹn ní confidence tó fi lọ ṣe tó ṣe yẹn ju wípé nígbà tó rí broadcast tí Dúpẹ́ ṣe, wọ́n fọkàn sí pé òótọ́ ni, wọ́n fọkàn sí pé àwọn ti gba Yorùbá nation lóòótọ́, wọ́n fọkàn sí pé Yorùbá territory ó ti di tàwọn, àwọn ti form country, láì mọ̀ pé láǹbà lásán ni Dúpẹ́ ń jù ú lẹ̀ fún wọn.
Gbogbo ẹnu ni mo fi sọ́mo dẹ̀ fọlọ́ búra. Dúpẹ́ ò ní ẹni, kò ní any document to the effect. Wọ́n recognize Dúpẹ́ ní United Nations. Irọ́ ló ń pa. Wọ́n ti gbéjọba fún wa, wọ́n ti ní ká lọ ṣe proclamation àti declaration àti de irọ́, irọ́ highest order. Ṣíà Lady Lamba Nigeria Limited, bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, olóṣèlú ni. Òṣèlú, agbárí òṣèlú ló ń lò fún gbogbo ẹ̀yin tẹ̀ǹtẹ̀lé. Ẹ̀ dẹ̀ lè kú torí gbogbo tí mò ń sọ yìí. Bàbá gbàgede, mo ti rí inú comment ìyí tí mo ṣe lánàá, tí mo ṣe ń jẹta. Bàbá gbàgede rọ, ojú ẹ máa tó là, ó máa tó yí ẹ yí ẹ ń bo. Ṣé gbọ̀n bá pa gbogbo yín tán ló máa tó yé mi? Ṣó ṣe ń pa yín dànù ni? She has started this since 2022 ló ti ń pa ẹ̀yàn ọmọlẹ́yìn ẹ̀ tẹ̀ǹtẹ̀lé. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́ ẹ̀ rórí. Mo bá sister mi kan yọ̀, mo bá wọn yọ̀, mo bá wọn yọ̀ wípé Ọlọ́run padà jẹ́ kójú wọn là, wọ́n padà lẹ́yìn Dúpẹ́. Sister Dénìkẹ́ Òfì, ẹ ṣé o, orí yín padà pé. Inú mi dùn wípé Ọlọ́run jẹ́ kí ẹ lajú, because I was highly disappointed nígbà tí mo rí wọn lẹ́yìn Dúpẹ́. Mo ní, "Ah, ẹ kàwé now, you are well educated now." Àwọn tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, tí wọ́n gbé mi nígbà tí mo bẹ̀rẹ̀ rèé. Àwọn tí mo kọ́kọ́ rí nígbà mo bẹ̀rẹ̀ Gbàgede Ìmọ̀ nìyẹn. Mi lè máa wá wo sister yẹn kán ṣìnà kínú mi máa dùn. Mo sọ̀rọ̀ ńgbà yẹn bẹ́ẹ̀, alhamdulillah, mo padà rí pé sister yìí, Ọlọ́run bá mi là lójú. Before she even left them, ó takùn Dúpẹ́ dáadáa, tínú mi dùn. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ sì rúgbó lọ sọ́dọ̀ ẹ̀, Ọlọ́run á bá mi là yín lójú, Ọlọ́run á bá mi ṣí làákàyè yín, Ọlọ́run á bá mi dá yín padà. Ẹni tó dùn mí fún jù, tó dùn mí fún jù, ó ní bàbá àgbàlagbà tó wà nínú àwọn tí wọ́n lọ sí secretariat yẹn. At that age, condition wo lẹ mọ̀ tí bàbá yẹn máa wà sí? Ṣé gbogbo ònira tí bàbá yẹn lè tó bá ń rí láti ìjẹta, ṣé bàbá yẹn lè survive ẹ̀? Ṣára ẹ̀ lè gbà á? Ìjọ wo ló ti rírù nira yẹn gbẹ̀yìn? Bẹ́ẹ̀ mi ń káànú ẹ̀ torí pé n tó jẹ lóyò. Èèyàn gbọ́dọ̀ dàgbà tó yẹn kó má ní làákàyè náà. Bí làákàyè bàbá yẹn bá pé ni, ó yẹ kó mọ̀ pé Dúpẹ́ ń tan àwọn ni, kò yẹ kóun support irọ́. Orí bàbá Akíntóyè tẹ́ ń bú lógún gbogbo yín, ẹni tí kì í ṣẹgbẹ́ bàbá bàbá yín, bàbá dúdú nìbọnkà, bàbá lójú dúdú. Ṣé bí Dúpẹ́ bá gbogbo wọn bẹ̀ ni? Kí ló dé tó sọ̀rọ̀ ẹ̀dọ̀gà lẹ́sẹ̀kẹsẹ̀? Ó wá mú yín, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé, ó wá mú yín, ó wá da orí yín rú, ó da brain yín rú. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní against bàbá oníbàbà, bàbá tó torí ọ̀rọ̀ Yorùbá kúrò ní Nàìjíríà, láwọn bàbá tí wọ́n fi ojú winá ní bàbá tí wọ́n lọ yìnbọn mọ́lé ẹ̀ táwọn Fúlàní ìbá ti pàdánù. Bí bàbá yóò ṣe pé orí àdájọ́ fún yín, orí ẹ̀ ló ń dájọ́ fún yín tẹ̀ rí. In tó wá ń yà mí lẹ́nu ni pé ọjọ́ tí wọ́n kó gbogbo àwọn ará bíi, mo wá rí tí Jílẹ̀ Marcus ń ṣe fídíò 12 hours, gbogbo wọn wá pè wọlé, "Adúpẹ́, congratulation àti gbàlúwa." Mo ní àfàlátà kìlọ̀ ẹ̀ ṣe làákàyè ni. Ẹ má bínú, lárúbáwá bọ́ sí mi lẹ́nu ni. Ọ̀rọ̀ yẹn ń yà mí lẹ́gbàá. Ṣé orí àìlè ìdàrú ni? Sórí yín iṣẹ́ ìrí fídíò ni wípé gbogbo àwọn tẹ́ ẹ lẹ́ẹ̀ lò, wọ́n kó gbogbo wọn ni. Are you people not with your senses? If someone is in his right senses, á mọ̀ pé woman yìí, irọ́ of highest order ló ń pa. Àti confirmation, àti ṣe declaration, àti confirmation. Ah ah, níjọ́ wo ni Yorùbá da láìní làákàyè? Tẹ́ bá wá rẹ́nikẹ́ni tó tako Dúpẹ́ pẹ̀lú irọ́ tó ń pa, ẹ̀ máa ṣépè fún nítọ̀hún. Níbi táyé yín bàjẹ́ dé, níbi tí irọ́ yẹn báyé yín jẹ́ dé, níbi tí Dúpẹ́ hypnotize yín dé. Are you telling me there is good thing that can come out of this woman? Wọ́n ní Bíbélì sọ pé ohun rere yóò wá tí ó ní jáde bí. Dáadáa wo ló fẹ́ tara Dúpẹ́ jáde sílẹ̀ Yorùbá tí kì bá ṣe pé ikú gbóná ló fi ń pa àwọn ọmọ Yorùbá dànù? Bí mo ṣe gbọ́ o, mi ò confirm ẹ o, mo gbọ́ pé ní márùn ló kú nínú shootout tó ń ṣe ń jọ yẹn. Ṣé family àwọn márààrún yẹn, ṣé Dúpẹ́ fẹ́ ṣó fẹ́ dá àwọn ẹni márààrún yẹn padà sí family yẹn ni or what?
Àwọn tó kó ní last year, mo gbọ́, mo fetí mi gbọ́ èsì tájàkálẹ̀ àrùn sọ àti Dúpẹ́ wípé ó normal kí wọ́n kó wọn, ara ìyàtọ̀ gbọ́dọ̀ jẹ́ fúnlẹ̀ Yorùbá ni. Whereas she was cashing out then. Till now she's cashing out. Ọlọ́run ló mọ iye tó ti bọ́ sí lọ́wọ́ látàrí broadcast tó ṣe yẹn àti ìdùnnú tó bá àwọn wèrè tànjọ́ kóra wọn kiri, ìdùnnú rọ́ tó bá wọn. Ẹ ṣe bí téèyàn bá gba country, ṣe bí country yẹn ló ti máa wá announce. Why didn't Dúpẹ́ come out to Ìbàdàn tó sọ tó ti ń sọ̀rọ̀, tó sọ pé àwọn ti gbà ilẹ̀ Yorùbá tó gbà? Kí ló dé tí ò bọ̀ sílẹ̀ Yorùbá kó wá broadcast? Ibẹ̀ ló yẹ kó rí gbogbo yín ti pé. Ìjìnlẹ̀ Marcus tó wà ní Turkey, tó ti Turkey control yín, kí ló dé tí gbogbo wọn ò kóra wọn? If it is true, tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ti gbalẹ̀ Yorùbá, gbogbo wọn ló yẹ kó kóra wọn báyìí, kí wọ́n dẹ̀ níbi tá a ti máa rí wọn pé ibi ìlà fi ṣe capital wa o, ibi ni a wà o, ibi l'Aso Rock. Nàìjíríà sì seat of power Aso Rock ni. Ibo ni seat of power country Dúpẹ́ Onítìrí? Nobody knows. Ẹ̀yin dẹ́ gọ̀gọ̀gọ̀gọ̀, ó káṣọ fún yín, oníkẹ́ lọ́ọ́ máa fèsì ìjọba. Ẹ tún jẹ́ kókó set mi wà kẹ́yìn náà tún tẹ̀lé. Òun wà lu òyìnbó sápamọ́, àwọn ọmọ ẹ̀ wà lu òyìnbó, kò ṣe káwọn ọmọ ẹ̀ síwájú kóun náà tẹ̀lé yín. Ẹni bá gba country ẹ, seat of power country yẹn ló ti máa announce pé tó adúpẹ́ o, àti gba country wa o. Èèyàn wá rán yín lọ secretariat kẹ́ lọ rí flag, and you people went there as if there is no brain at all in your skull. Ó wá ń ba gbogbo ayé jẹ́ lọ, ó ń fi yín pawó because she is thirsty for power. Ó ń pawó, ó dẹ̀ tún ó tún fẹ́ jo lórí at all cost. Ah, ó mà ṣe o. Ẹ̀yin èèyàn, ẹ ronú o. Ẹ̀yin tó kù tẹ̀ sì tẹ̀lé, kẹ́yìn náà tún tó di fugitive, kẹ́ ẹ̀ tó di victim, kẹ́ ẹ̀ tó di wanted, kẹ́ ẹ̀ tó di ẹlẹ́wọ̀n unexpectedly, torí gbogbo àwọn tó kó yẹn sí àlọ́ wọn la rí àlèràbọ̀ wọn. I am too sure, I am very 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 sure. Kinní kan ni o, bóyá orí lè bá wọn ṣe káwọn bá intervene, kan interfere on their behalf, kí wọ́n solicit lórúkọ wọn fún government, kí government fi fà wọ́n létí. Ṣùgbọ́n ṣé government àfarú yẹn létí ṣá? Because it's a clear case of treasonable felony. Nǹkan ṣe yẹn, ìdìtẹ̀gbàjọba tó fojú hàn ní. Ṣé nínú òfin Nàìjíríà, ṣé wọ́n á release wọn ṣá? Ẹ jẹ́ àjọ máa wò bóyá Ọ̀ọ́ni lè lọ bá Tinubu làbújá, kí Tinubu pàṣẹ pé kán fi wọ́n lẹ̀, àti lè sọ. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan wà tí wọ́n wọ uniform tí wọ́n wà láàrin àwọn ará bíi àwọn tẹ́ ń wò yìí. Victim of circumstances ni wọ́n. Wọn kì í ṣe ara àwọn tí Dúpẹ́ lò. Kódà wọn ò mọ Dúpẹ́ rí, wọn ò mọ Dúpẹ́ rí. These people were not aware wípé irú nǹkan yẹn máa ṣẹlẹ̀ ńjọ́ yẹn, but wọ́n kàn wà unfortunate, ó dẹ̀ wà coincidence. Kí ló ṣẹlẹ̀ rí? Àwọn kan wọ́n máa ń help léèwé táwọn ọmọ bá stubborn, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí school. Àwọn ni wọ́n form uniform yẹn, wọ́n form security yẹn pé àwọn á máa ṣọ́ bá mi ṣó wọn, àwọn á máa ṣọ́ school. Àwọn wọ́n wá ní uniform, wọ́n dẹ̀ register ara wọn. Kódà wọ́n ní state, wọ́n ní bóyá state or national headquarter, but Ọ̀yọ́ ni wọ́n prominent sí. Bá mi ṣó orúkọ yẹn jọ, bá mi ṣó orúkọ tó ṣó yẹn. Wọ́n jẹ́ National Gallant Civil Squad, National Gallant Civil Squad. Àwọn ẹni yẹn, bẹ́ẹ̀ bá rí wọn, tẹ́ ẹ̀ bá wò wọ́n dáadáa, ẹ rò pé civil defence ni wọ́n, torí pé uniform wọn jọ civil defence. Uniform yẹn náà lẹ̀ ń wò yìí. Now, àwọn civil defence wá lọ kó wọn before that incident at all, kí nǹkan yẹn tó ṣẹlẹ̀, kó tó di pé àwọn ọmọ Dúpẹ́ lọ gbàjọba ní civil defence ti lọ sí headquarter àwọn aráabí yẹn nìbàdàn, ló ti lọ kó wọn. Kí lẹ̀ṣẹ̀ tí civil defence ọpọ́n ṣe? Civil defence sọ pé uniform wọn jọ tàwọn uniform. Civil defence sọ pé uniform àwọn guys yẹn, wọ́n ló jọ ti tàwọn. So wọ́n wá kó wọn, wọ́n kó wọn lọ secretariat. Àwọn tí wọ́n wá kó yìí ní àwọn ọ̀gá wọn Kò sáàsì bọ́n ṣe máa dá uniform lẹ̀ tán ní lọ́gàá. Àwọn ọ̀gá wọn wá select àwọn mẹ́sàn-án wípé kí wọ́n lọ solicit, àtàwọn ọ̀gá wọn kan náà wà nù wọn, pé káwọn lọ solicit fáwọn tí wọ́n kó, tí civil defence kó. Wọ́n wá wà ní secretariat pẹ̀lú uniform wọn lọ́rùn. Ní kí nǹkan yẹn tó ṣẹlẹ̀ làwọn ti wà ń bẹ̀. Ó wá jẹ́ lọ́jọ́ tí àwọn ọmọ Dúpẹ́ lọ gangan gangan, ọjọ́ tán lọ gangan ni wọ́n wà secretariat yẹn. Now, secretariat yẹn tí wọ́n wà làwọn ọmọ ogun Dúpẹ́ dé. Ọ̀bẹ nìkanjà fọwọ́gún gbogbo lé lójú dẹ̀ ní security Nàìjíríà ń pọ̀ tí rí uniform lọ́rùn àwọn náà tí wọ́n ọ̀dẹ̀ mọ̀ wọ́n rí. Wọ́n kọ̀kọ́ ẹran mérò ni wọ́n ṣe kó wọn dànù, wọ́n ṣe kó ogun wọn papọ̀ nìyẹn. Àwọn èèyàn wọn àtàwọn òbí wọn àtàwọn staff wọn, wọ́n wá kóra wọn lọ sí Àgídìgbò FM lọ́dọ̀ ọ̀rẹ́ mi, kí lorúkọ ẹ̀, Oríyọmí Hamzat. Wọ́n wá kóra wọn lọ síbẹ̀ pé ẹ gbà wá o, wọ́n ti kẹ́ran mérò o, àwọn èèyàn wa ò sí ń bẹ́ o, àwọn lẹ̀ ń wò yìí, lára àwọn ọ̀gá wọn rè, uniform wọn lẹ rí tán wọ̀ yẹn. And láti gbé àwọn ẹni ìlẹ́sẹ̀ pé òótọ́ ni. Mo rí fídíò kan tí Ìjìnlẹ̀ Marcus ṣe lánàá tó ń deny àwọn ẹni ìpá wọn ò mọ̀ wọn rí, wọn sínú àwọn táwọn ránṣẹ́. Bàtà táwọn ẹni yẹn wọ̀, Ìjìnlẹ̀ Marcus ní kì í ṣe tàwọn. So definitely àwọn ẹni yóò mọ nǹkan kan lóòótọ́, wọn sí nínú wọn, according to ntí Ìjìnlẹ̀ Marcus gan sọ and n táwọn ẹni náà lọ sọ ní Àgídìgbò FM. So ẹ jẹ́ ká wo nǹkan táwọn ẹni yẹn sọ l'Àgídìgbò FM.
Tó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá yín tó wà bẹ́ẹ̀ tó, ọ̀gá yín tó wà bẹ́ẹ̀ tó mélòó?
Wọ́n tó nine, nine, nine.
Nine.
Bọ̀ ṣé wọ́n máa ń lò bọ̀n?
À ń lò bọn.
Tí mo fẹ́ pé ṣé máa ń lò
À ń lò bọn nítorí àwọn ọmọ school, à ń lò nǹkan kan. Àwọn tí àwọn ọmọ school bá ti ń da ìlú rú, òun àwọn teacher yẹn máa ń pè wá pé à wọ́n tuntun bẹ̀rẹ̀ o, kán jọ o, kán wá gbà wá o. Òun la máa ń lọ. A máa ń ṣiṣẹ́ ní Mọ̀lété, a máa ń ṣiṣẹ́ ní oríta Pinrin. Kò sí school tá a kì í lọ tá a máa ń help àwọn school yẹn pé à kí ẹbí kó máa wà tí màlá wọn á fi wà.
Ah. Ẹ̀yin ò kí ń lòbọn rárá?
À ń lò bọn rárá rárá rárá.
Ìbọn tí wọ́n bá lọ́wọ́ àwọn ọ̀gá yín, bo náà ti rí?
Ìbọn tí àwọn people yẹn lò tó ń lò, òun ni wọ́n kó sí wọn wájú.
Wọ́n fi àárín wọn.
Wọ́n fi àárín wọn wípé
Banner tí wa mú dání, banner Odùduwà náà lò fún wọn, kì í dẹ̀ ṣàwàlà ní banner. Banner tiwa lè ní ara àwọn banner wa lè.
Ṣé àwọn ọ̀gá yín làwọn eléyìí?
Bẹ́ẹ̀ ni.
Ah.
Banner tiwa lélẹ̀ ni, banner tiwa lélẹ̀.
Ẹ jọ sá, are you truly registered? Ṣé wọ́n Ẹ register?
Yes. Àti register.
NGCS, National Gallant Civil Squad.
Ìgbọ́ wọn rí gan.
Nísìnyí báyìí, wọ́n ti wá register wa sí humanitarian service báyìí, àjẹ́
Our services: security of life, properties, security training in a legal way, bodyguard, corporate event, protocol, escort duties, security investigation, security consultancy, chieftaincy title, crowd control, peace enhancement, etc., enhancement, etc. Ah. Wọ́n ti wá kó àwọn ọ̀gá yín.
Bẹ́ẹ̀ ni sà, tí wọ́n lọ wá síwájú.
Ok, nítorí lè ṣẹlẹ̀ ni pé àwọn civil defence wá sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá kó wa Lò pé aṣọ wọn ni.
Wọ́n ní aṣọ tẹ̀ ń lò. Pé uniform àwọn ni.
Ni pé uniform.
Pé irú uniform àwọn, kì í ṣe pé tiwọn abẹ́rẹ́ jí uniform wọn ni.
Àjí uniform wọn.
Ẹ̀hẹ́n, wọ́n ní
Jọra ní.
Wọ́n ní
Ó jọra, igbó jọra.
Ilẹ̀ ń lò.
Ẹ ń kó òun là ń lò.
Rárá, tí tó dé ẹgbẹ́ kìíní sórí sí ni wa.
But ẹ jọ sá, kò sí, èmi ò rí fault lọ́dọ̀ because ẹni tó register wọn, wọn máa sọ tán fẹ́ máa wọ̀ lọ. Ṣé wọ́n rí ngbà yẹn ni?
Ẹ jẹ́ ká sọ gbogbo kínní ìkókó náà dáadáa káwa tó bẹ̀rẹ̀ sí í béèrè wípé.
Wọ́n wá ní pé a tún ń lo logo àwọn, pé special squad. Àwọn ò jẹ́ kí n ṣe special force, special squad òun ni orúkọ táwọn à ń jẹ́. A kì í ṣe ológun ní department tiwa, a kì í ṣe ológun, a kì í lọ wọ̀ special force, wípé kakọ̀ mú department bí special force yẹn ní tàwọn bíi sójà, but fún paramilitary volunteer organization, special squad òun ni tiwa.
Wọ́n wá ní pé Ìyẹn ni wọ́n bá yín fà lọ́wọ́.
Ìyẹn ló ń bá wa fà.
Lẹ́yìn wá pe àwọn ọ̀gá yín pé nǹkan báyìí ṣẹlẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣe wá ń bọ̀ ló wá bọ́ sí.
òun ni Wọ́n á bọ́ sí wọn.
Níbo làwọn ọ̀gá yín yẹn wà tán ti ń bọ̀?
Wọ́n ń bọ̀ láti training.
Níbo níbẹ̀?
Wọ́n ń bọ̀ láti, àwọn míì ń bọ̀ láti oríta Pinrin Yemẹtu, àwọn míì kọ́ wọ́n wá padà ara wọn ní Yemẹtu, gbogbo wọn.
Wọ́n ṣe wá pàdé Yemẹtu. Níbo lọ́fíìsì yín tán ń bọ̀?
Wọ́n ń bọ̀ ní
Níbo lọ́fíìsì yín?
Ní ó wà lọ́kọ̀ àrùn mọ́.
Bó o ní ẹ tí ń bọ̀ láti Yemẹtu sókè Àrẹ̀mọ́ ṣe dé secretariat?
Ẹ wọ́n gather àwọn gbogbo wọn wọ́n ti pe gbogbo àwọn ọ̀gá wa, wọ́n gbogbo wọn ti wá gather jọ.
Síbo?
Sí base ní gbogbo wọn. A máa ń ní base, a máa ń train àwọn ọmọ.
Níbo ni base yín?
Golden Gate wà, Ògà Àrẹ̀mọ, oríta Pinrin, àwọn school kankan kankan a máa ń train.
Àwọn tí ń bọ̀ lánàá ṣe, níbo ni wọ́n ti pàdé?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n fi kó wọn.
Tán fi kó wọn.
Ẹni wọ́n pàdé ń Yemẹtu.
Bẹ́ẹ̀ni, wọ́n wá lọ Wọ́n wá lọ sí civil defence.
Wọ́n dẹ̀ ń lọ sókè Àrẹ̀mọ.
Civil defence office.
Ok, wọ́n wá ń bọ̀ níbi tí wọ́n kó yín lọ.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ Bẹ́ẹ̀ni.
ní civil defence office. Oh, ẹgbẹ́ secretariat ni.
Ibẹ̀ ló wà.
Oh God.
Ṣé pé ẹ wọ́n wá rí àrífẹsẹ̀ sí kọ́ yẹn àbí?
Àrífẹsẹ̀ sí ni o.
Àwọn tí wọ́n fẹ́ lọ gbà gan.
Tó a fi àsìkò yìí pé àwọn tí wọ́n kó wọn wípé àwọn ará bíi wọ́n kẹran mérò ni. Civil defence náà á pe àwọn náà káwọn náà jẹ́rìí pé lóòótọ́ ni àwọn ni wọ́n wá bá. In fact, Ìjìnlẹ̀ Marcus ó ti sọ̀rọ̀ pé wọn kì í ṣe ara àwọn, pé òun ò mọ̀ wọ́n rí, báwọn ò rán wọn eléyìí níṣẹ́. Ó dẹ̀ kò dẹ̀ deny gbogbo ìbọn ní o, àdá ní gbogbo nǹkan tó ń lò ó láwọn làwọn ní, àwọn wà fully equipped. Ó láwọn làwọn ló ní gbogbo ọ̀tá àbọ̀n tó ń rí yẹn pátá, ó láwọn làwọn ní, ó láwọn làwọn kó fún wọn, ẹ ó láwọn làwọn kó fún wọn. Tó bàbá kan wá wà, ok, ẹ tiẹ̀ jẹ́ kí n sọ tìyẹn nìyẹn. Náà mo fẹ́ sọ tìjọba. Yorùbá sọ pé tá a bá bẹ́ràn wí, tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ á bẹ́ràn náà wí. Wọ́n sọ pé èbú àlọ́ ní táwọn, àbọ̀ tànà ẹ̀ ni. Nigerian government, ẹ̀yin náà ní lọ́wọ́ ẹ̀ dìsẹ́rù. Tí n bá pé omi ń jóná àbí iná ń jó lórí omi, ẹ pé ń kérú ẹ̀ wá. Ẹ̀yin náà lẹ́bi, Nigeria government. Ìdí tẹ́ fi lẹ́bi rèé o. Ẹ̀yin lẹ gbà, ẹ̀yin lẹ sọ igbá yín digbá kólẹ̀ tọmọ aráyé bá yín fi kólẹ̀. Ẹ̀yin lẹ sọ Nàìjíríà di wàhálà fún gbogbo Yorùbá ní Yorùbá fi sọ pé àwọn fẹ́ lọ. Níjọ́ tí mo ti gbọ́njú, ìran Yorùbá ò ever think ẹ̀ rí báwọn fẹ́ kúrò láàrin Nàìjíríà. But láyé àwọn Awólọ́wọ̀, láyé Bọ́lá Ìgè, láyé Tinubu, Abíọ́lá àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí lónìí wípé àfi kí Yorùbá kúrò láàrin àwọn kìíní gidi gan kú yìí. Àwọn wo? Àwọn northerners. Láti ìgbà yẹn, ìjọba ò rí nǹkan ṣe sọ́rọ̀ àwọn northerners di èní. Àwọn northerners believe wípé àwọn làwọn ní Nàìjíríà. Àwọn northerners believe wípé kò sírú àwọn ní Nàìjíríà. Àwọn northerners believe wípé àwa ìran tó kù, ẹrú la jẹ́ sáwọn. Wọ́n wá ń lò wá bí ẹrú lóòótọ́. Ẹ̀sà ọmọ àlè ló máa rírú ẹ̀ tí ò ní bínú o. Ìjọba Nàìjíríà pẹ̀lú ẹni tó ṣe tó ó contribute sí tó ṣẹlẹ̀ yẹn o. Ìyí tó ń pè ní resultant effect lẹ́rí yẹn. Ọ̀nà burúkú táwọn gbé gbà nìkan ní gbogbo ayé fi against wọn. Bá a bá bẹ́ràn wí, bá a bá bẹ́ràn wí, ẹjẹ́ abẹ́ràn náà wí o. Ìjọba Nàìjíríà náà ti fail wa o. Ó fail àwa Yorùbá. Wọ́n fìyà tó dáa jẹ wá. Kí nìdí? Fúlàní ń pa kúkúrú, ó ń pa gúngùn, ó ń pọkùnrin, ó ń pobìnrin. Ẹ rí nǹkan kan bá wa ṣe sí i. Tí wọ́n bá ń para wọn nílùú wọn, àwọn ara wọn ni. Àwa kì í ṣe bíi Fúlàní, àmọ́ Fúlàní rí. Yorùbá làwa, Yorùbá là ń sọ lẹ́nu. Agba Fúlàní lálejò ni. Fúlàní wa dọkọ sí wa nígbà. Lẹ́nìí lẹ́nìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó lójú ìlú tẹ́ ẹ dé táwọn àgbẹ̀ lè lọ sóko, tí wọ́n lè ṣiṣẹ́, tó lè ṣiṣẹ́ normally, tí wọ́n dẹ̀ lè sọ pé àwọn fi ìdùnnú kó èrè ẹ̀.
Bí wọ́n bá gbin oko, Fúlàní máa bẹ́ báyìí fún àwọn màálù wọn ni. Bí wọ́n bá dẹ̀ sọ̀rọ̀, ikú gbóná ni wọ́n sọ̀rọ̀ sí. Adẹ̀wò nílùú tó lọ́ba tó níjòyè, àwọn èèyàn ò róúnjẹ jẹ mọ́, ebi ń pa àwọn èèyàn. Ó di ká máa fọkàn sí kí àwọn northerners gbé oúnjẹ wá fún wa. There were sometimes ní 2021 àti yíyà yìí, Fúlàní ń pàṣẹ pé oúnjẹ ò ní kọjá sí south wa yìí mọ́. People will be annoyed. People are annoying. Inú ń bí àwọn èèyàn, inú àwọn èèyàn ò dùn. Ìjọba, kí lẹ̀yin náà ń ṣe sí i? Ẹ̀yin lẹ fà á táwọn èèyàn fi ní notion pé ó ti dandan kí Yorùbá yọ kúrò. Láwùdẹ̀ tí ń wà bẹ́ẹ̀ látàyè Awólọ́wọ̀, tí northerners ti ń chance wa tipẹ́ tipẹ́ tipẹ́, tí wọ́n ti ń fi ẹ̀tọ́ wa dùn wá. Ẹ sà, with due respect sà, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ní Nàìjíríà ń lò lọ́wọ́lọ́wọ́? Ọ̀rọ̀ Western Region ó ní Yorùbá, ó ní Nàìjíríà ń lò ó. Western Region ní ó yẹ àwa ló yẹ ká gba, ilẹ̀ Yorùbá ló yẹ kó máa gba lion share jù nínú share of profit tẹ́ ẹ̀ share ní Nàìjíríà lọ́dọọdún, lóṣooṣù. Ó ní ẹ̀kọ́ níye kan tó máa earmark fún ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe earmark nǹkan kan fún South South, torí pé wọ́n ń wa kùsà epo ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kẹ́ ẹ máa yọ àwọn percentage kan fún wa nílẹ̀ Yorùbá, torí pé látijọ́ tí Ọbásanjọ́ ti dà wá pọ̀, tó ti dá gbogbo ọ̀rọ̀ Yorùbá papọ̀ mọ́ ti Nàìjíríà, Yorùbá kò balance mọ́ látijọ́ yẹn. Kẹ́dẹ̀ tún fi wálẹ̀ káwọn èèyàn wa máa dáko. Yorùbá kì í ṣọ̀lẹ. Kódà ó wà ní orin Yorùbá pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Kékeré ni wọ́n ti fi kọ́ àwa, tí wọ́n ti ń fi yé wa wípé iṣẹ́ àgbẹ̀ is the best. Nígbà tí Western Region dẹ̀ máa di trillionaire, tá a máa di the best in the whole Africa, iṣẹ́ àgbẹ̀ la fi mórí, la fi gòkè, la fi wá establish the first hospital, the first free education, the first free health services, the first radio station, the first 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 in the whole Africa. Iṣẹ́ àgbẹ̀ ni. Iṣẹ́ àgbẹ̀ yẹn làwọn Fúlàní wá disturb àwọn èèyàn wa fún lónìí. Massive rural urban migration wá ṣẹlẹ̀, àwọn èèyàn wá sá kúrò lóko, kò ságbẹ̀ mọ́ lóko, ará oko ti darí wálé. Àwa ń rí tó ń rí bẹ́ẹ̀ every time. Iṣu mélòó ló ń ti ọ̀dọ̀ àwọn àgbẹ̀ wa wá mọ́? Àgbẹ̀ mélòó ló lè fọ́nbùsẹ̀ pé mo gbin oko lọ́dún yìí, mo dẹ̀ kárí ẹ̀ pẹ̀lú ìdùnnú? Rárá o. Hectares of land, gbogbo ìgbà là ń gbé jáde, làwọn èèyàn sunkún pé kẹ́ ẹ wo tútí Fúlàní pa o, wọ́n bẹ́ oko àwọn láti ẹ̀ tí wàá aggravate case. Àtúwárí tọ́lọ́pàá kan jáde tó sọ pé tí Fúlàní bá fẹ́ràn jẹ́ kó yí tẹ́gbà tí wá report, tí Fúlàní yẹn bá ṣáájú yín wá report, a máa wá arrest yín wípé ẹ ṣe ẹran Fúlàní léṣe àbẹ pẹran Fúlàní ní ìwọ̀sí tó tóbi nílẹ̀ Yorùbá. Ó sọ débi pé ẹ gbọ́dọ̀ fi nǹkan fín oko yín mọ́ kí ẹran Fúlàní jẹ. Bó ẹ bá tó bá ti jẹ́, ẹ ti dáràn nílùú tó lọ. Gbogbo àwọn nǹkan yìí, àwọn èèyàn ò lè máa gbọ́ kórìí wọ́n má máa dàrú. Mi ò support gbogbo orí burúkú táwọn ọmọ ẹ̀yìn ìyàwó èrè ṣe o, rárá, mi support ẹ̀. Gbogbo wa panirun tí wọ́n wù yẹn, they should pay for their coins. But mark you sir, àwọn tó fà á, tó farú àwọn attitude báyìí, ìwà ìjọba tó wọ́sọ̀ọ̀s ni o. Bíjọba bá ti bá wa wá nǹkan kan ṣe sọ̀rọ̀ Fúlàní ni, Yorùbá ò ní fi cheated o. Báwọn èèyàn kò sọ̀rọ̀, ọ̀rọ̀ ń gbénú wọn o. Báwọn kan bá bẹ̀rù ìjọba tí wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ wà nú wọn o. Bọ́ bá dálẹ̀ tán, agbára ìjọba ò ní ká o. Ìyà ń jẹ ọmọ Yorùbá. Kábíyèsí, ìyà ń jẹ ọmọ Yorùbá. Àwọn ọba wa ò dẹ̀ lẹ́nu ọ̀rọ̀ torí pé ọ̀ndẹ̀ ẹ̀yìn ìjọba ni wọ́n wà. Ẹ̀rù ń bà gbogbo wọn láti sọ̀rọ̀ kó bá má di pé ẹ̀rọ wọn lóye. Ẹ ti so colonize àwọn ọba wa débi pé they are toothless bulldogs. They don't have power, they are powerless. Wọ́n kàn dé adé sórí ni. Púpọ̀ nínú wọn ló jẹ́ pé kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ̀ka ṣẹ pẹ́ lẹ́nu, kò sáṣẹ kankan lẹ́nu wọn mọ́. Adé àti bàtà nìkan ló kù.
Fashion ọba ló kù láàrin wọn. Ìbá má ṣẹlẹ̀. Ẹ wo ọba mẹ́rin tí wọ́n fi lánu pápápá nílẹ̀ Yorùbá tó lọ́ba tó níjòyè. Kí lọmọ Yorùbá fẹ́ ṣe sí? Agbára wo la ní? Agbọ́gbàtà ní Fúlàní tó wà ń bẹ̀ now àti ní Yorùbá as president. Ẹ sà, ẹ help region wa. Ìyà ń jẹ Yorùbá. Ẹ wò, gbàgbéjọ ọmọ Yorùbá ló wà lóyìnbó, tẹ́rù bá wọn láti wálé, kì í ṣe pọ̀fẹ́ wálé. Gbogbo òròyìn tó ń gbọ́ yìí ló ń bà wọ́n lẹ́rù. Ṣé ń wúre ni kí wọ́n jọ́ ọmọ èèyàn gbé kọ́ máa béèrè 100 million? Ṣé ń wúre ni? Bọ́n bá ṣerú ẹ̀ ní region tiwọn ní north, àwọn northern ẹgbẹ́ wọn ni wọ́n jọ ń ṣe. We are less concerned. Ẹ mọ iye ẹni tó kú dànù ní Gàngàn àtàwọn environs wọn, àwọn Ìbàràpá wọ́n pín fún wọn tó tó pín. Oríṣiríṣiríṣi security ló wà nílùú nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé Yorùbá ò lè sùn kò díjú mọ́. Kò sọ pé àwọn èèyàn máa feel cheated, àwọn èèyàn máa feel cheated. Ìjọba, láti stop irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, we need your hand in Yorùbá nation. A fẹ́ kárí ọwọ́ yín wípé ní gbogbo Yorùbá territory, wọ́n bá pè ní nation, wọ́n bá pè ní country, wọ́n bá pè ní Yorùbá region, nkíhun tó wù kàn jẹ́, but ní region wa Yorùbá yìí o, we want security. We want to enjoy the efficacy. We want to feel the efficacy of this government. Let us feel it that we have government in Nigeria. Let us feel it that Nigeria government is very concerned about Nigeria, about Yorubas. Ìyà ń jẹ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ò rí bí gbà o. Èyí iṣẹ́ Yorùbá ò rí ṣe. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń wáṣẹ́ ní north? Bọ́mọ Yorùbá graduate, tọmọ Fúlàní graduate, tọmọ northerners graduate, kẹ́ ẹ káwọn, kẹ́ ẹ kó the rate of employment àti the rate of unemployment kalẹ̀. Rate of employment in north, ó tó times 200%. Rate of unemployment ilẹ̀ Yorùbá, ó tó times 1 million percent. Who is fooling who? Wọ́n ní pé pín ilé raare, má jẹ́ kọ́kàn ojú kan lọ. Ìwé ẹ̀ pín ilé ẹ̀ ra ẹ̀ láàárẹ̀ ilẹ̀ Yorùbá. For 8 years ní Yorùbá fi sunkún lọ́ndà Buhari, for good 8 years, torí pé ọmọ wa tó ṣe vice ẹ̀ dọ́mínà fi ṣe bẹ́ẹ̀ tó lẹ́nu ọ̀rọ̀ bí kú kó sọ̀rọ̀ láàrin àwọn Fúlàní ajégunjẹran. Ẹni orí yọ ó dilé ló fi ṣe fódùdí ọdún 8. Adẹ̀lá dúpẹ́, Ọlọ́run gbéjọba fún yín tán sà. Àwa Yorùbá ò fi ṣèfò nínú ìlú tán ti bí wa. Wọ́n ṣe ń pa kúkúrú ni wọ́n ń pa gúngùn. Eléyìí ní kẹ́ ẹ bá wa tún ṣe sà. If people are feeling cheated, let me tell you, ìgbéyàwó tipátipá ó ní Nigeria stroke Yorùbá land. Ìgbéyàwó tipátipá ni. Yorùbá kì í ṣe ẹgbẹ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ bá mọ̀tàn, ẹ lọ kàtọ́. Yorùbá kì í ṣe ẹgbẹ́ Nàìjíríà. Yorùbá has been existing since 16 plus. Ẹ lọ ka ìwé my 17 years in Yorùbá country èyí tí woman Anna yẹn kọ. Kẹ́ ẹ wo yíà tó ti kọ́, kẹ́ ẹ wo yíà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe meeting lórí wípé ẹ jẹ́ á dá Nàìjíríà lẹ̀, tọkàn ṣe meeting. Yorùbá country tí exist, wọ́n wá force Yorùbá yẹn, wọ́n join yẹn mọ́ Nàìjíríà tipátipá. Ìyà wá jẹ Yorùbá yẹn. Ìwọ̀sí of highest order ni. Gbogbo àwọn constitutional conference tí wọ́n jókòó ẹ̀, èwo lẹ́ event inú ẹ̀? Gbogbo resolutions tí wọ́n jókòó lórí constitutional conference, èwo lẹ́ mú ṣe? Ìyà ń jẹ Yorùbá náà. Ṣé Yorùbá wà ní sọ̀rọ̀ ni? Mi ò support, mo tún tún sọ, gbogbo wa táwọn ẹni yẹn wù, they must pay for their coins. Ìdìtẹ̀gbàjọba ní tán ṣe kán jìyà ẹ̀. But sir, to prevent future occurrence, we have to take step. You have to see to the plight of Yorubas. Yorubas are really, really suffering in their own father's land. Àwọn Fúlàní tó sọra wọn di land grabbers mọ́ wa lọ́wọ́. Kí ni ká ṣe? When you take them to police station, tó bá ṣọ́ra, wọn tún fi ẹ́ sílẹ̀ bọ̀, ìwọ ganan máa tì mọ́lé. Must we continue like this? A lè continue bẹ́ẹ̀. Ó ní nǹkan tá à ń sọ yìí. Ìyà ń jẹ ọmọ Yorùbá tààràtààrà ni, and enough must be enough.
We cannot continue like this anymore. Yorùbá need to be liberated from this barbaric act táwọn Fúlàní ṣe. Ojoojúmọ́ ni wọ́n ń jí wa lọ́mọ gbé. Àwọn family kan wà bẹ́ẹ̀ sí, wọ́n ṣẹ̀ṣẹ̀ raise 100 million yẹn pé ni ọba bíi tí tó bá máa pariwo tún sọ o, wọ́n ti rí 100 million yẹn pé àwọn Fúlàní ló ṣẹ̀fẹ̀ fún wọn date tó bá wù wọ́n pé kán gbé 40 million tó kù yẹn wá. Kí ló dé nílùú tó lọ́ba tó níjòyè, láìṣẹ̀ láìrò? Kí ni tá a ṣe? Àìmọye àwọn ọmọ wa tán ti padà nù, àìmọye àwọn bàbá wa tán ti padà nù. Inú ilé ni mo gbàgbé orú awógbọ̀rọ̀ àbí kí náà pé máa yẹn lÓgbómọ̀ṣọ́. Inú ilé ló wà, hòtẹ́ẹ̀lì ẹ̀ ló wà tó ṣe ẹ̀kọ́. Abroad ló ti wá, Amẹ́ríkà ló ti wá. Inú hòtẹ́ẹ̀lì ẹ̀ náà ti wá gbé pẹ̀lú ọmọ ọlọ́mọ tó jóun nìkan nìyẹ́ ẹ̀ bí opó tún nìyẹ́ ẹ̀. Wọ́n gbé wọn lọ, wọ́n gba 5 million tún pa wọ́n síbẹ̀. Kí la rí? Kí ló ṣẹlẹ̀ sí? Wọ́n pa wọ́n gbé tí ò sí tó ṣẹlẹ̀, tí ò sẹ́ni tó máa mú wọn nílẹ̀ Yorùbá. We can't continue like this, no. Ọmọ Yorùbá wà ní òyìnbó tán sá pamọ́, tán lè wálé, tí lédè táyún lédè yún wọn, tí wọ́n ní owó lọ́wọ́ tán fẹ́ fi wá establish sílẹ̀ Yorùbá, ó kà ti wọlé wá. Àwọn tó wọlé wá, kí ló gbẹ̀yìn wọn? Ikú òjijì. Ìjọba ló fà á o. To prevent this future occurrence, government has to brace up and let Yoruba feel the efficacy of this government. It is then we can say, "Okay, alhamdulillah." Then àwọn tí wọ́n ń jà fún Yorùbá nation, they are doing, àwọn tó jẹ́ real real agitators gangan, wọ́n ń jàjà yẹn lábẹ́lẹ̀ ní in a normal way. They are following all due protocols, they are following the normal processes. Wọ́n ò wà violence. Láti ìjọ́ tí Ìgbòho ti ṣe rally, èmi ò rí rí o, mi ò rí rí ibi tó ti gbébọn dání àbí tán ti pa eṣin ká tó sọ pé wọ́n pa èèyàn. Throughout gbogbo ìgbà tí Ìgbòho fi ṣe rally, even during Fulani regime, mi ò rí ibikíbi tán ti pa anybody. Mo làwọn Dúpẹ́ ti gbé tiwọn wá, onísọlẹ́nu náà fẹ́ yà. Kò dẹ̀ sí tó ń ṣe Dúpẹ́ ju pé ó fẹ́ di olórí at all cost. Nígbà tó gbé lọ́nà òṣèlú tí ò bọ́ sí i ló fi wò pé yes, ọ̀nà ẹ̀bùrú leléyìí ní ti Yorùbá nation, jẹ́ kí n jà, kí n gba Yorùbá nation yẹn, kémi nìkan gbà, kí n wá dolórí, kí n máa dá pàṣẹ. Mi ò gbọ́ rí láyé mi níbi tí single soul, one woman, tó ti máa sọ pé ẹ wo bó ṣe ṣe, ẹ wo ṣe ṣe bíi pé ó ti di president. In fact, I don't know. Bàbá kan náà sọ̀rọ̀, inú mi dùn nǹkan tí bàbá yìí sọ. Bàbá yẹn kún mi, ó kín mi lẹ́yìn ní pápápá. Mo fẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yẹn náà sọ.
Ohun tó máa ń fa kóníkálukú dẹ́kọ̀ ẹ̀ kò dání òun ni pínre láàrin tí ò bá ti sí, tó bá ti jẹ́ pàǹfọmọ kan náà kan tí wọ́n sì rò pé àjọṣepọ̀ yìí ó dàbí ẹni púpọ̀ gbé wa lọ títí mọ́. Òun ló bí 2014 confab tó fi wò pé òkè o, century ṣe pé ní wọ́n ní tó bá ti pé 100 years, Nàìjíríà lóore ọ̀fẹ́ àti decide their own future.
1914 to 2014.
Bẹ́ẹ̀, 2014. And ìgbà tí confab dẹ̀ ṣe tán, wọ́n pa àwọn èèyàn jọ. At the end of the day, nothing came out of the confab. Ṣùgbọ́n after that, ẹ ti rí i pé even in appointment and everything, kò sí pínre láre. And that is why ẹ má gbàgbé pé even the first coup tó ṣẹlẹ̀ gangan is because àwọn kan feel pé they are marginalized in the Nigerian setup. And that was why they are saying pé, ah, we have to just find a way to ensure pé we are well taken care of. So kò ń ṣe pé kò ti wà nílẹ̀ tẹ́lẹ̀ níbi tí àwọn èèyàn bíi mẹ́ta tí wọ́n bá kó pọ̀, tó sì jẹ́ pé ìpín wọn àti àyànmọ́ wọn ò papọ̀, ṣùgbọ́n tó yẹ pé àwọn kan ló fagídí kó wọn pọ̀, irú àwọn kan tá a mọ̀ ríre nítorí pé bó pẹ́ bóyá ìpínyà ó dé, because the kind of marriage tá a ní, it was unholy marriage, unification to the benefit of the colonial masters. Torí tá a bá lọ sí ìpìlẹ̀, àní mọ ibi tá a lọ o. Àwọn colonial masters náà ti kó wa pọ̀, ìgbà yẹn náà ti ṣe àṣemáṣe, because marriage yẹn is a marriage of inconvenience for economic reasons fún àwọn colonial masters.
For the
So àtìgbà yẹn la ti ń wò pé ǹjẹ́ gbé ìgbépọ̀ yìí ṣe rí. Marriages mẹ́ta ló wà. We have a marriage of compromise. We have a dangerous marriage. Ṣé ń gbọ́? Ṣe rí, we have a marriage of negotiation tí wọ́n negotiate, tó jẹ́ pé Wọ́n wò pé dá o bó láti ṣe ká mọ bá lọ bẹ́ẹ̀. But when you look at our own kind of marriage, which started from marriage of compromise, it has become a dangerous marriage. Tẹ́ pé marriage yẹn, ó dẹ́ pé òun kàkùn ti ń yọ̀bẹ síra wọn. Tẹ́bọ́rọ́kọ̀ àtìyàwó tán fẹ́ra wọn, tó di pé wọ́n yọ̀bẹ síra wọn, tí wọ́n sọ fún wọn ní wípé let there be a separation, kó kálukú yapa fúnra ẹ̀ díẹ̀ náà.
Kẹ́mi má bọ́.
Kẹ́mi má bọ́. Ó ti di dangerous marriage nìyẹn. So where we are today, we are finding ourselves in a very dangerous, inconvenient marriage ní Nàìjíríà lọ́wọ́ báyìí, and that's why ta fi ní IPOB ta proscribe at the end of the day, ta fi ní MASSOB at the end of the day. Even the so-called Northern Elders Forum, ìsọkúsọ làwọn ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ipe 85% Nàìjíríà àwọn làwọn ní pé so even ọ̀pọ̀ epo wọn, because àwọn là ní land mass jù, and that is why Matawalle ti ń condemn wọn pé ìsọkúsọ ni wọ́n sọ. So we are having this conflict all over the place. Onírú àwọn Yorùbá Nation náà, nígbà tó rọ Fúlàní herdsmen tó ń para wọn tán jẹ́ wọn lóko pé àwọn fẹ́ jàjàǹgbara pé kán gba àwọn èèyàn wọn sílẹ̀. This is where the whole thing began to come from. OPC did not come as an agitation, Yorùbá agitation. That's not what OPC was for them. OPC was there to defend àwọn gbogbo àwọn tó bá ń fìyà jẹ ní ọ̀dọ̀ wa bí nǹkan táwọn wà fún láti ṣe ń gbà náà nìyẹn. So but ètò ìṣẹ̀lẹ̀ yìí, ẹ rí i pé wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀.
Ṣé ti gbọ́n tí bàbá yẹn sọ? Yes, Yorùbás, they are feeling marginalized now. Wọ́n feel pé wọ́n margin. I couldn't imagine. Mi ò mọ yardstick táwọn northerners yìí máa fi measure statistics and data wọn, tí wọ́n fi máa ń mọ̀ pé àwọn kì í ṣẹgbẹ́ àwa southerners. I don't know. They always feel on top of the world. They always feel master over us. Wọ́n máa ń rò ní gbogbo ìgbà pé àwọn kì í ṣe ẹgbẹ́ wa. Ẹgbọ́n tí máa yẹn sọ, àwọn not even the so-called Northern Elders Forum, there is nothing in their skull anymore. They are power drunk. Agbára yẹn ti wà nínú brain wọn, and they believe the power must never leave north. They believe the northerners should always be ruling. Níjọ́ kìíní àná tó ń ṣe plate number láyé Babangida àbí láyé Abacha, ó dàpọ̀ ayé Abacha ni, nígbà tí wọ́n máa kọ plate number fún Sokoto, kí náà kọ? "Born to rule." Wọ́n mọ̀ pé Nigerians máa gbé mú, wọ́n mọ̀ pé Nàìjíríà máa fọ́n mú sáwọn. Gbàtà wọn rí pé àwọn Nigerians yarí náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ change ẹ̀. Wọ́n wá change ẹ̀ sí the seat of the caliphate. What they wrote initially was "born to rule", because tá a bá wò lóòótọ́ lóòótọ́, ọ̀dọ̀ wọn ni àwọn rulers Nàìjíríà pọ̀ sí jù. Àwọn Fúlàní ló pọ̀ jù náà tó ti rule wa kọjá. Fúlàní ló kó ọmọ tí Yorùbá bọ́ síbẹ̀. So they always feel as if they are the leader of us. They always feel as if all of us, àwa tó kù, the remaining of us, we are helping them to achieve Nigeria. They are doing as if àwọn làwọn ní Nigeria. Àdẹ bá wọn jiyàn. Amalgamation tipátipá tán ṣe, àwọn tó amalgamate wa kọ síbẹ̀ pé after 100 years you people can separate. Tágbára bá gun northerners, let them go on their own way. Ẹ jẹ́ kán lọ máa rule Nàìjíríà. Better wa tó ń so mọ́ wọn tipátipá, tó ń gbàjọba wa lọ́wọ́ wa. A ti wà standard, a ti wà well equipped, a ti wà, in fact, ilẹ̀ Yorùbá ti dúró síwájú kó tó di pọ́n wá fi tipá. And mark you, àwọn tí wọ́n join wa together, tí wọ́n yé wọn o. Yeah, they knew it then that before, prior to that 1912 àbí 1914 amalgamation, prior to that time, they knew it that they can never control Yorùbás. Wọ́n mọ̀ pé àwọn ò lè control Yorùbá torí wọ́n bá democracy lọ́wọ́ wa, wọ́n bá a very great system of governance lọ́wọ́ wa, wọ́n bá a setup, a country setup ni wọ́n bá lọ́wọ́ wa. It was very difficult for them to penetrate Yorùbás. Wọ́n gbọ́ ní north, wọ́n rí wọn mú cheap cheap, and that was the more reason why tí wọ́n fi gbéjọba fún ọba Fáwólọ́wọ̀.
That was the reason why tí wọ́n fi fẹ́ k'Awólọ́wọ̀ kó wà nípò kankan nígbà yẹn. They knew what they were doing before independence. Tá a wà ní region, ṣé wọ́n rí tú t'Awólọ́wọ̀ ń pa ni? Gbogbo 50s yẹn, wọ́n rí tú t'Awólọ́wọ̀ pa, wọ́n á wá gbéjọba fún wọ́n ti mọ̀ pé àwọn ò ní lè rí wa control Nigeria, and they wanted to be controlling us, but pretending, they wanted to pretend as if they gave us independence. They wanted to pretend as if we have independence, but truly we don't have any independence. Woman ta lò ní jẹ tàbí jẹrin, ìyàwó Sierra Leone president, first lady Sierra Leone, the woman said it. Only I don't know why Africans celebrate independence despite the fact that we are not independent, despite the fact that we are dependent on our colonial masters. Dọ̀la Nàìjíríà ti depend lórí àwọn colonial masters. Ẹ sọ fún mi, kí la dá manufacture lu wa? Economically, are we independent economically? Ṣé ẹ lè ṣe lámkẹ́ má lọ lóyìnbó lọ yáwó wá? Wọn lè ṣe. And they intentionally structured Africa like that so that Africa will not work, so that wọ́n máa rí wa tújẹ. Yorùbá lọ́lọ́ máa yẹ kẹ́ni tó gọ̀gbọ́n, kẹ́ni tó gbọ́n lè máa rí tújẹ, òun náà fi wá ṣe. But thanks to some African countries, ojú wọn ti là. They don't dance to the dictate of their colonial masters anymore, most especially some francophone countries. And francophone countries kan ti ya, ojú wọn ti là. Recently, Senegalese president tó jẹ́ Diomaye Faye, kò tí ì débẹ̀, wọn ò tí ì sún ẹ̀yìn tó ti ń sọ pé no road for France lọ́dọ̀ àwọn, because there is no room for France láti wá control àwọn mọ́. Lóòótọ́, democratic elected làwọn, but àwọn ò yàtọ̀ sáwọn Chad, Niger, nǹkan kan ẹ̀ mọ́ tí wọ́n yarí fún France that they can't control them anymore. I am waiting for the day Nigeria will do that. That's why everything is not working in this country. That is exactly the reason why everything is not working. Kò sí iná, kò sómi, kò sóúnjẹ, kò sí nǹkankan, kò sí, kò sí náà ni. Ojoojúmọ́ nìkan yẹn wá worst ló wá worst sí everyday. Ìjọba Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ olómìnira ló yẹ kó máa pè o, torí ilẹ̀ olómìnira náà pè Bẹ̀nẹ̀. Nàìjíríà kìí ṣẹgbẹ́ ilẹ̀ Yorùbá, kìí ṣẹgbẹ́ Nàìjíríà, kìí ṣẹgbẹ́ Bẹ̀nẹ̀. Ilẹ̀ Yorùbá ti exist for long kan tó dá Nàìjíríà lẹ̀. Ìyà tí wọ́n fi jẹ wá Nàìjíríà yẹn tó gẹ́, ojú tó ń gbá wa yẹn tó gẹ́. Try to prevent future occurrence. Àwọn eléyìí ṣe in an illegal way òun ni wọ́n ṣe o, bẹ̀tẹ̀ àwọn kan wà tí wọ́n ṣe ní legal way, tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé protocol, wọ́n ń tẹ̀lé rules of law, wọ́n ń tẹ̀lé gbogbo do's and don'ts tó yẹ kán ṣe. I don't think there is crime nínú kí káwọn kan sọ pé, well, for the amalgamation, we are no more okay with it, please let us go on our own way. I don't think there is a crime in that according to the constitution. I don't think there is crime in that, but whoever will say that must say it legally, not by this violence táwọn idiot yìí ń ṣe, tó ń kóra wọn kiri, tó lọ fagídí lọ rí flag, lọ fagídí gba secretariat. I don't know. Oh. And mark you, it's not everybody that go to school that is literate. No, you can go to school and school does not even go through you, torí a mọ̀ pé nínú àwọn tó kó yàn tó kàwé wà nù wọn. But mark you, there's an adage that says the educability of a child is basically depending on his ability to learn. Àwọn eléyìí ò learn, they don't know anything. Situation whereby you are correcting them, wọ́n máa ṣe pèlè ẹ lórí ni. Òun ló padà ṣẹlẹ̀ sí wọn yìí. Ètò kúnú wọn rí kú òjijì he, ìtàn fìbọn fọ́ lẹ́sẹ̀, ó di disable lójijì.
Wọ́n á dẹ̀ máa láwọn jà fúnlẹ̀ Yorùbá. Rárá o, Dúpẹ́ lẹ̀ ń jà fún. Dúpẹ́ Onítìrí lẹ̀ ń jà fún. Àpò Dúpẹ́ ni gbogbo yín jà fún tẹ́ ẹ̀ bá mọ̀. Gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ tó wà legit, tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ ògùn ara yín, ẹlòmíì ṣe 8 hours, ẹlòmíì ṣe 12 hours, ẹ tẹ́ ń kówó yẹn fún Dúpẹ́, ẹ kú àṣedànù, ẹ kú ànádànù o. Mi ò apologize láti sọ bẹ́ẹ̀. Ẹ kú àṣedànù, ẹ kú ànádànù. Ẹ kàn waste owó yín dànù for nothing. Ẹ sọ Dúpẹ́ di millionaires everyday. Bóyá lẹ mọ̀ pé ń gbọ́ ọkọ ẹ̀ ti kú, Dúpẹ́ ò jẹ́ èèyàn. Nísìnyí ó tún ti jẹ́ èèyàn padà thanks to your money. Ó ti ń fi yín flẹ́ńjọ bóun bẹ́ẹ̀ sì itri kan ló wà sí tó ti ń gbádùn. Ẹ nà ó, ẹni gàn ló ń gbégun nù, ṣé ẹ mọ̀ ni? Ẹni gàn ló ń gbégun nù. Òun a máa ru kirikiri, ẹni máa gbowó sápò ń gbà irígùnù tó náwó gbowó níbi eégún láéláé. Atọ́kùn ló máa bá gbowó. Wọ́n fi sọ pé ẹni gàn ló gbégun nù. Dúpẹ́ ń gbowó, ẹ̀yìn ṣiṣẹ́. Ẹ kú iṣẹ́ o. Àní wọ́n tún máa gbèjà ẹ̀. Mo kàn ń wo, mo wo kí lórúkọ máa yìí jinlẹ̀. Mo kàn ń wo channel ẹ̀ tó á ó bá ṣe o. Mo wá ń rẹ́rìn níjọ́ yẹn pé ẹ mà ní làákàyè o. Wọ́n kó àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ kó jọ síta, ìjọba ti kó wọn. Ẹ̀yin tó ń kíra yín, congratulation, àkú oríire, ẹ ti gba nation. Nation èwo? Dúpẹ́ yín tó ń sọ fún yín pé òun ti gba Nàìjíríà, ẹ ní kí Dúpẹ́ máa bọ̀ kó fi rẹ̀ hàn pé ilẹ̀ Yorùbá tí mo gbà rèé o, èmi rè Dúpẹ́ o, èmi ni mo ti kó máa bọ̀. Àbí kíjọba délé ẹ̀ kó bọ́ síbẹ̀ kó lọ. Ṣèyí Mákindé sì lọ sọ́fíìsì, ẹ jẹ́ kíjọba délé yẹn lọ sọ́fíìsì kárí tó bá bí bàbá ẹ rè, ẹ jẹ́ ó lọ. Ìjọba délé yìí tẹ́lẹ̀ gbà yẹn, ẹgbọ́n àgbẹ̀ ẹ Dàpọ̀ Abíọ́dún sì ní governor wa lógùn State. Ẹ lọ gbéjọba délé yín wá sí secretariat lókè Mọ̀sán, kẹ́ ẹ wá wo tó fẹ́ ṣẹlẹ̀ sí yín. Wọ́n á rẹ̀ yín wẹ́rẹ́wẹ́lẹ́ ni, kẹ́ ẹ lè mọ̀ pé orí yín ò pé, kẹ́ ẹ lè mọ̀ pé jẹ́ ti ta sí ọpọlọ yín. Well, èmi ti sọ tèmi o. N tí mo rí sọ̀rọ̀ yẹn o ni mo sọ yìí. Finally, ìjọba, ẹ̀yin náà ẹ̀ tún bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ ń struggle, tẹ́ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ẹ má para yín dànù mọ́. Ẹ change, ẹ yí padà. Dúpẹ́ ń parọ́ fún yín ni. Bàbá mi Bánjí Akíntóyè, ẹ̀gbọ́n mi Sunday Igboho, Ọlọ́run á bá mi ṣe dáadáa fún yín. Ọlọ́run ti clear yín. Dúpẹ́ ti sọ pé òun lòun rán wọn. Ìjìnlẹ̀ Mákọ̀ sọ pé òun lòun rán wọn. Ẹ fọkàn yín balẹ̀, ẹ ní problem. Ẹ̀yin ò ẹ ṣe jàgídíjàgan, ọ̀nà ẹ̀tọ́ lẹ́yìn bá kiri, gbogbo ayé náà dẹ̀ rí. Kódà nígbà tí Fúlàní gbé ogun wọn dé, tí wọ́n tàgbòho bí ọpọ́n ní ọgbọ́n fàdákà síta bí ìgbà pé Júdásì ta Jésù, sùúrù náà ni gbogbo ọmọ Yorùbá tó jó lódodo, sùúrù náà ni gbogbo wa ṣe títí tọ́lọ́ fi bá wa ṣẹ́gun Fúlàní tíjọba wọn kóra ẹ̀ lọ. Àwa kì í ṣe oníjàgídíjàgan o. Àwa ọmọlẹ́yìn bàbá dúdú dìbọnkà, àbí kí náà pé bàbá Bánjí Akíntóyè, bí bàbá yẹn ni bàbá dúdú dìbọnkà bẹ́yìn ni ẹ̀yin inú ọlọ́nu ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yà, wọ́n á pa bótò sí yín láì ní wọ́n bá bí ìrẹ́nu yín kó tún jáde. Ìjìnlẹ̀ fún ó fúnjọba ní 48 hours. Mo fún yín 48 hours. Ẹ ètò ẹ̀bà ti release àwọn boys yẹn, tẹ́bà ti release àwọn ọmọ ogun wa, àwọn ọmọ ogun yín wo? Àwọn ọmọ ogun yín rẹ́ pé bóyá jalẹ̀ ni wọ́n wà sí ní prison yard tí wọ́n kó wọn lọ. Bóyá nù májídùn ni wọ́n wà tẹ́ ẹ̀ mọ̀ tí Dúpẹ́ fapá ewúrẹ́ jiyàn tó fi tan àgùntàn jẹ kà tí wọ́n ìjìnlẹ̀ maggot tó wà bí tó ti ń gbádùn ayé ẹ nísìn ní Turkey, tẹ́ ẹ̀ wá ti àwọn ẹlẹ́lẹ́ni sẹ́nu kú. Ọlọ́run á mú gbogbo yín gbẹ̀yìn ní ẹ má kábàámọ̀ nǹkan tẹ́ ń ṣe lágbára Ọlọ́run ọba. Ọlá o gbogbo orí tí Fúlàní ti padànù nílẹ̀ Yorùbá, ọlá ọmọdé, ọlá àgbà tó ń sunkún fún insecurity nílẹ̀ Yorùbá, orí wọn máa mú gbogbo yín, àti ẹ̀yin o, àti wọ́n Dúpẹ́ o, àti gbogbo àwọn onírọ́tẹ̀jọ́ ń kóra yín kiri. Gbogbo ọmọ Yorùbá, ọmọ aládé, ẹ jẹ́ á ṣe sùúrù fúnjọba. I'm too sure government àwa nǹkan kan ṣe sọ̀rọ̀ wa, ṣùgbọ́n o, no going back lọ́rọ̀ Yorùbá nation. I am too sure.
Ilẹ̀ Yorùbá máa gba òmìnira kúrò lọ́wọ́ Fúlàní apanirun níjọ́ kan. I am too sure. Mo mọ̀ pé njọ́ kan njọ́ kan, ilẹ̀ Yorùbá máa di òmìnira kúrò lọ́wọ́ Fúlàní. Ń bá wù wọ́n kí wọ́n ṣe, bó bá ṣe wù wọ́n kán ṣe control ìgbésí ayé wọn, kó wù wọ́n kán láwọn làwọn tí ẹ̀dá Nàìjíríà lẹ̀, wàhálà tí wọ́n nìyẹn. We are less concerned. Ohun tó kàn wá ni pé ilẹ̀ wa yìí, ẹ jẹ́ ká free láti rìn kiri lọ síbi tó bá wù wá, láti sùn nígbà tó wù wá, láti jẹun tó bá wù wá. Insecurity is not our portion, torí kì í ṣe ọmọ Yorùbá ló dá insecurity lẹ̀. Àmọ́ bọ́n ṣe kó Fúlàní wọ Nàìjíríà, àtọmọ Fúlàní a kì í ṣe bí wọn. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá free o, ẹ fi wálẹ̀ lọ́rùn kí wọ́n má pa wá mọ́. Eléyìí ni mo fẹ́ bájọba Nàìjíríà sọ àtàwọn ọmọ Yorùbá láyọ̀.
Tijú fún àfẹ́ni tí a bá tijú fún, àfẹ́ni tí a bá gbà láàyè, àfẹ́ni tí a bá tijú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ, èlé ṣiṣẹ́ yẹ, àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lé ní. Àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe, kò yájá. Ìlà ànígbà.
Ayé ṣá málámálá. Mo bójú ayé ò, ayé ṣá málámálá.
Mo bojú ayé ò, ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.